Eléyìí gbẹnu tán o, wàláì ó gbẹnu tán pátápátá ni. End bad government protest tó ń lọ yìí, bàbá wa Àtíkù yẹn, former PDP presidential aspirant tí ò wọlé, tó wà lára tó bá bàbá Tinubu dù kó tó di pé bàbá Tinubu wọlé president, Àtíkù sọ̀rọ̀ o, Àtíkù sọ̀rọ̀. Ó mẹ́nu bà end bad government protest tí ó ń wáyé lọ́wọ́ yìí. Ó mẹ́nu bà ní tí Àtíkù ń sọ lórí ẹ̀ ní wípé òun fara mọ́ báwọn èèyàn ṣe ń ṣe, báwọn aráàlú ṣe, bí wọ́n ṣe ń ṣèwọ́de, pé ó tẹ́ òun lọ́rùn, òun dẹ̀ fara mọ́, òun fara mọ́. Ìdí tó fi fara mọ́ ni wípé ẹ̀tọ́ wa ni láti ṣe, ẹ̀tọ́ wa ni láti ṣe, dandan sì ni láti ṣe fún wa. Tí ìta bá rí tí kò tẹ́ wa lọ́rùn, àá túláàsì ní kìlú dìde pé kíní tíjọba ń ṣe yìí o kò tẹ́ wa lọ́rùn o, kíjọba yí padà àbí kíjọba pa nǹkan tá a fẹ́ yẹn rẹ́. Ó ní wá ń yà òun lẹ́nu, ó ya òun lẹ́nu gan wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó yẹ kí wọ́n ti jáde kán ti sọ̀rọ̀, kán ti sọ̀rọ̀ lórí gbogbo táwọn èèyàn tẹnumọ́ pé ebi pọ̀, ebi pọ̀. Òótọ́ ni pé kì í ṣe rọ́, ebi pọ̀ ń lù ú, ebi ń pa wá. Bẹ́ẹ̀ ni. Then subsidy tíjọba yọ yẹn gangan ni ló fa gbogbo wàhálà yìí. Ó yẹ kí ìjọba Bọ́lá Ahmed Tinubu, ó yẹ kí wọ́n sọ̀rọ̀ o, ó yẹ kí wọ́n sọ̀rọ̀, kán bá gbogbo aráàlú sọ̀rọ̀. Wọ́n ló wá yà wọ́n lẹ́nu, ó yà wọ́n lẹ́nu pátápátá wípé àwọn ò tí ì gbọ́ nǹkan kan lẹ́nu wọn, àwọn ò tí ì gbọ́ anything. Kò yẹ kó lè rí bẹ́ẹ̀. Àwọn ló dìbò, gbogbo ìlú ló dìbò ni wọ́n gbé Bọ́lá Ahmed Tinubu wọlé débi tó dé yẹn, di ààrẹ orílẹ̀-èdè gbogbo Nàìjíríà lápapọ̀. Kí wá ló dé tí àwọn aráàlú tí wọ́n gbé wọlé tí wọ́n ń ṣe ìfẹ̀hónúhàn lórí wípé bí ń pa àwọn ìlú ọ̀fararọ, owó epo wọn, tówó epo bá dẹ̀ ti lò òkè tó lò òkè, gbogbo ọjà ló máa bá wí pátápátá, gbogbo nǹkan ló máa fara kàn. Tí ọ̀rọ̀ yóò wá tì tó ń tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu tí wọ́n lè jáde lé lórí, tí wọ́n lè sọ̀rọ̀, tí wọ́n lè bá gbogbo aráàlú sọ̀rọ̀, òun ni ohun tí Àtíkù ń tó sọ. Ẹ̀rọ ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ ń sìn yìí. Ẹgbẹ́ mo ti sọ pé wá ṣe ń lọ, àwọn máa mú wá fún yín. Ṣùgbọ́n ẹ má gbàgbé láti subscribe sí channel yìí, ẹ dẹ̀ tẹ notification button, aago kékeré tó wà lẹ́gbẹ̀ẹ́ subscribe yẹn, tẹ̀. Tẹ́ bá ti subscribe tán, ẹ ra aago kan bẹ́ẹ̀ tẹ̀. Tẹ́ bá ti tẹ aago yẹn, aago yẹn á pín sí mẹ́ta. Èyí tó wà lókè yẹn pátápátá yẹn òní kẹ́ fi ká tẹ̀ tí wọ́n kúnnú rẹ̀ ní funfun tàbí dúdú níbi fóònù míì yẹn ni wípé kété tá a bá ti ń gbé fíìmù jáde, ẹ̀yin ni àkọ́kọ́, number one tó kọ́ máa rí fíìmù wa wò. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Ẹ ṣé gan. Ẹ tún máa retí omi o. Bó bá ṣe ń lọ, a máa gbé jáde fún yín, ẹ dẹ̀ máa gbádùn wa. Ẹ ṣé gan. Ẹ má gbàgbé láti subscribe, kẹ́ ẹ dẹ̀ tẹ notification button.